Hello bàbá, ẹran yẹn ti wà wájú mi báyìí. Rárá, èyí tí mo ní mo fẹ́ fún àwọn leader, mo ti fún wọn. Àní ti bíta la fẹ́ lò, ìyẹn wà wájú mi ń sìn yìí. Tẹ́ni tí bá ti fẹ́ pa á pé kí n pè yín, pé máa sọ gbólóhùn tí máa sọ sí létí, ẹ máa sọ fún mi. Tí mo ní mo fẹ́ fi ṣe bíi sàárà, mo fẹ́ fi ṣe bíi sàárà káwọn èèyàn kan jẹ́.
Ṣé bó fẹ́ pa ni pa. Láti èní lọ, èmi lọmọ ọ̀dọ̀ yín. Tó o bá dẹ̀ sọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní bíbáyìí fún ẹnikẹ́ni, nǹkan tó máa ṣe ẹ́, ẹnu ẹ̀ ò ní lè ròyìn. Ó yá, nìṣó nìṣó, wá lọ mú mi wọlé.
Babe. Babe. Ta ló fẹ́ ṣí gate fún ọ? Who is she?
Oh.
Babe.